Lomiro, an agrarian community located in Waterside Local Government Area of Ogun State, Southwest Nigeria, has a population of about 600 inhabitants and 100 households. Lomiro is bounded by a large expanse of oil palm trees, about 5,500 hectares, and two major oil palm mills, which gives it a unique blend of day and nighttime energy demand. The predominant occupation of inhabitants are oil palm farming and processing, cassava farming, plantain cultivation, and petty trades.
Ìlú Lómìró jẹ́ ìlú kan tó jẹ́ pé ó wà lábẹ́ Ògùn Waterside ní Ogun State. Then àtúnjẹ́ ìlú Lómìró jẹ́ ìlú tó jẹ́ pé ìlú onísùúrù, a kì í fa wàhálà, a kì í báyàn jà, peaceful community. Then àwa èèyàn tá a wà ń Lómìró, a nífẹ̀ẹ́ ìjọba tó bí pé nǹkan kan tíjọba, àwọn kọ̀ọ̀kan kan tíjọba ń ṣe fún wa, a máa ń bójútó. So bàtà dẹ̀ rí yín, inú wa dùn lọ́pọ̀lọpọ̀ pé iná yìí pé ẹ gbé dọ̀dọ̀ wa. Lágbára Ọlọ́run kẹ iná ńlá ajé àlùpẹ́ fún wa. Ọ̀pọ̀ nínú wa, a ní mill tá a fi ń ṣe ẹyìn, a ní welder, ẹ̀rọ tá a fi ń lọ gàrí, tá a fi ń lọ ata, àwọn oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ tá a máa ń tá a ń lo iná fún gbòòrò làwa níbí bẹ́ẹ̀ ti pé kò sí náà ẹ̀ òun la ṣe manage ara bẹ́ẹ̀ tí gbà tí iná bá dẹ̀ ti dé sí, gbogbo ẹ̀ á jẹ́ á di ìkan náà.
As exciting as these opportunities seem, this ancient community has been without electric supply for as long as they can remember. The inhabitants of this rural community invest significantly in power generation more than their counterparts in cities that have access to electricity. Each household and business spends over 45 cents per kilowatt hour on operation and maintenance of generator sets. Many residents are compelled to adjust their lifestyle due to the high and rising cost of power generation. Due to lack of electricity, small businesses in the community have been gagged, as electricity plays a major role in the sustainable operations of small businesses like frozen foods, water and beverage cooling, and the likes.
Provision ni mò ń tà, ṣùgbọ́n ìyà iná yẹn ó jẹ wá púpọ̀ púpọ̀ ni. Ara freezer, àrí nǹkan fi lo freezer yẹn. Àárọ̀ mi ìlú kejì la ti lọ ń gbé block tá fi ń ice ẹmu tá ń tà. Ìlú kejì la ti lọ ń gbé. So ìyà iná yẹn jẹ wá púpọ̀ púpọ̀ ni. A dẹ̀ tún ní ẹ̀rọ nǹkan tá a fi ń ṣe gàrí. Gàrí yẹn, tíná bá wà ń sìn, gàrí yẹn tún máa dẹ̀ wá lọ́rùn díẹ̀ àti ṣe.
These cassava processing plants and oil mills all run on manually fabricated machines, limiting their productivity and ability to meet demand for agro-processed products like palm oil, palm kernel oil, and garri. In 2020, Ashipa Electric came to Ogun Waterside Local Government Area of Ogun State with an agenda to electrify the communities in the area. These communities are predominantly underserved or off-grid. However, Lomiro, a totally off-grid community, is the first among others to benefit from the electrification project. With the electrification of Lomiro community by Ashipa Electric, business owners and farmers in the community have started exploring various means to improve and diversify their businesses to ensure they exploit the opportunities electricity brings for increased productivity and profitability.
Nígbà tí iná Àṣìpà dé sí, inú wa dùn pé a máa máa ro ẹ̀rọ mìíràn tó yàtọ̀ sí èyí tá à ń lò lọ́wọ́lọ́wọ́ yìí. Àwọn ẹ̀rọ tó jẹ́ ẹ̀rọ iná Káwọn lè bàbá wa mú iṣẹ́ yìí kó lè yá síwájú sí i. Àdùnkẹ́ lágbára Ọlọ́run, bí iṣẹ́ bá ṣe bẹ̀rẹ̀, tó bá ti tọ́nà yìí, a máa máa lò ó. Bákan náà, àwọn èèyàn wá pọ̀ káàkiri tó wà tó ń ṣiṣẹ́ kan náà, àjọ ṣe àwọn tó jẹ́ ọmọ ìlú yìí, wọ́n pọ̀ nílùú bí. Ìgbàgbọ́ Ọlọ́run, bí náà bá ṣe bẹ̀rẹ̀ ń sìn, àwọn èèyàn á padà wá sílé, wọ́n á bẹ̀ ṣiṣẹ́ àwọn iṣẹ́ wọ̀nyí.
Orúkọ mi ni Valentine. Iṣẹ́ welder mò ń ṣe. Ó dẹ̀ ti pẹ́ tí mo ti wà ń lò yìí. Àtìgbà yẹn tí mo ti wà ń lò yìí, kò síná. So báyìí sìn, Lister mò ń lò. Ó dẹ̀ ń jẹ gbogbo owó èrè orí iṣẹ́ mi pé iná ti wà ń sìn. So iṣẹ́ wọn máa yá. Àwọn ọ̀dọ́ ìlú náà, wọ́n máa wá, wọ́n máa wá máa kọ́ṣẹ́. So àwọn gbèríko tó wà ní àgbègbè wa, àwọn náà máa gbéṣẹ́ wá. So gbogbo nǹkan á dẹ̀ máa lọ déédéé. Kò ní sí pé diesel sí, kò sí pé ẹ jẹ́ ká lọ ra diesel o, ẹ dúró, ẹ customer, ẹ dúró o. Àti dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ìyẹn ò dẹ̀ sínú ẹ̀ mọ́ sìn. Látọwọ́ Aṣípa, ẹ ṣé, àdúpẹ́ o, ọwọ́ ya máa ròkè.